Tó, ẹ káalẹ́ o, gbogbo ẹ̀yin ènìyàn wa níbikíbi tẹ́ bá wà lálẹ́ èní. Ẹ káàsán ẹ̀yin ènìyàn mi, gbogbo ibikíbi tẹ́ bá wà lọ́sàn-án òní. Ẹ sì káàárọ̀ ní gbogbo ibi tílẹ̀ bá ti mọ́ bá yín, tójú rere bá ti mọ́ bá yín. Àjíire bí ọ̀dẹ̀ òdùbí, ara wa ọmọ lé o, kò ní lè takú wárápá lágbára lọ́wọ́ Elédùmarè. Eléyìí a fẹ́ fi àkókò ráńpẹ́ díẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n sọwọ́ kúdú náwó sí wa wípé àṣírí wọn ò ní tú. A mọ̀ ọ́ lóore, a dúpẹ́ gidigidi látọ̀dọ̀ wọn pé gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n ṣe, wọ́n sì mú àdéhùn wọn ṣẹ. A dúpẹ́ lórí rẹ̀ o. Wọ́n ní yiniyini kẹ́ni lè ṣèmí sí. Adé afẹ́rù ọmọkùnrin òde ìgódó ọ̀pẹ̀ àyàn ifá kó tó lè sórí èmi sí. A dúpẹ́ o. Òkè òkè báyìí lẹ́mú máa rú sí, òkè òkè lẹ́ẹ̀ máa lọ, iwájú iwájú báyìí lọ́pàá ẹ̀bìtì máa rí sí, iwájú iwájú gbogbo yín ó máa lọ. Ẹ ní tọrọ jẹ, Ọlọ́run sì ní tìtorí oore tẹ́ ẹ ṣe kẹ́ wá kábàámọ̀ lórí rẹ̀. Lágbára lọ́wọ́ àwọn Oòduà alẹ̀ yìí, lágbára àwọn tó nílẹ̀ ilẹ̀ Yorùbá, lágbára ọkùnrin, lágbára obìnrin, lágbára àwọn ọmọdé, lágbára àwọn àgbàlagbà, gbogbo ibikíbi tẹ́ bá dáṣẹ̀ lé lónìí, ilẹ̀ rere ni ó máa jẹ́ fún yín. Ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní tójú lẹ̀ mọ́lẹ̀, ẹ̀gún ayé ò ní gún yín lẹ́sẹ̀, aṣọ àgbàlagbà ẹ ní bá wọn tẹ̀, aṣọ ọ̀ka ènìyàn ẹ ní tẹ̀. Ẹni tẹ́ ṣẹ̀tẹ́ bẹ́ẹ̀ tí ò ní gbà, Ọlọ́run Elédùmarè ò ní kẹ́ ẹ bá dá nǹkan papọ̀. Àṣẹ ń tẹ̀dùmarè. Ẹ rí, a sì ń retí àwọn èèyàn kọ̀ọ̀kan náà tí wọ́n ṣàdéhùn páwọn ó mú àdéhùn àwọn ṣẹ torí ìlú tá a fẹ́ lọ. Ìlú yìí ó ti wà lórí ẹ̀mí wa láti bíi 5 days now tá a ti gbé program yẹn kalẹ̀. Bá a fẹ́ lọ ìlú yìí, a fẹ́ lọ ṣe àwọn ìwádìí kékeré kan. Kọ́lọ́ọ̀bá láàánú kó fún wa ṣe, Ọlọ́run kó fún wa ṣe, kọ́lọ́ọ̀bá láàánú kó fún wa ṣe. Tó, nínú agbami ètò la wọ̀ báyìí. Ẹ rí i pé lánàá a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ìhà tí àwọn ọmọ òtù kọ sí ọ̀rọ̀ ẹ̀sìn. A wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ ibi tí kùdẹ̀kudẹ ti bá wa lórílẹ̀‐èdè yìí náà ni nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n ọpẹ́ ni fọlọ́run ọba. Àwa ò ní yé sọ, àwa ò ní dákẹ́, torí a mọ̀ pé nínú sísọ wọ́n ní ìsọ àtẹnumọ́ràn wọ́n ní kì í jóná. Ìsọ àtẹnumọ́ràn la fẹ́ ṣe ọ̀rọ̀ náà. A fẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́, a fẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́. Tẹ́ ẹ bá wo orí ẹ̀rọ ayélujára láti àárọ̀ lẹ́ni tá a ti jí, ọ̀tọ̀ ní tá à ń rò, ọ̀tọ̀ ní tá a bá. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọmọ Hafsatu Yẹtúndé tí arákùnrin kan Abdulrahman nílùú Ìlọrin tó kun yánnayànna nígbà téèyàn kunran. Òun la jí bá láàárọ̀ yìí lélẹ̀ tó domi tútù sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn, tó mú ìbànújẹ́ dorí àgbàkodò látàárọ̀ lónìí, torí pé ọ̀tọ̀ ni tá à ń fọkàn rò, ọ̀tọ̀ ni tá à ń bá. A sì sọ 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 akékékékéké kò sí nínú ìṣẹ̀dálẹ̀ wa ká máa fìyàn sowó. Àmọ́ bí táṣà yìí ti sáwọnú ìrìn àjò ilẹ̀ Yorùbá tó di káwọn èèyàn máa gbèrò pé wọn ò fìyàn sowó. Ọ̀rọ̀ ọmọ lórí online, ó pè pé kó wá kí ọ, ó sì wá kí ọ, ó sì mú ọmọ náà ọkùn bí ẹran, ó fẹ́ fọmọ náà sọsẹ. Tó bá wá sọsẹ ọ̀hún tán, ọmọ bu ọṣẹ náà wẹ̀ nínú balùwẹ̀, ọkàn rẹ̀ ó sì balẹ̀. Bí tẹ́ ti mọ̀ pé agbo ọ̀dájú la wà báyìí, ayé ọ̀dájú là ń lò lọ́wọ́, ayé tí ọmọ ọmọ wo bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ bí kò fi sọsẹ, ayé yẹn là ń bá lọ yìí. Púpọ̀ nínú àwọn wàhálà yìí làwọn ń bá lọ́wọ́ àwọn onímọ̀, àwọn tí wọ́n pera wọn lẹ́lẹ́sìn, tán láwọn mọ Ọlọ́run, tán láwọn fẹ́ kásẹ̀ adẹ́bọrẹ́kùnlẹ̀. Púpọ̀ rẹ̀ ọwọ́ wọn là ti ń bá, tí wọ́n kúnyàn tí wọ́n fi sowó, wọ́n fẹ́ jẹ yẹn sọ́bẹ̀. Láìsí àwọn ìyá wa, ìyá mi ò sọ̀rọ̀ mọ̀gà. Ẹ fẹ́ do èèyàn, ẹ fẹ́ ń gúnyán jẹ nínú ilé yín, ẹ sì rò pé Ọlọ́run ó gba gbogbo ìdírẹ́bẹ̀ yín. Àwa ti ṣe, àti sọ́sọ́sọ́, àti yányányán, àti kékeré. Kò sí tẹ́ ẹ bá fi Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń wí, wọ́n ní oníṣègùn àti babaláwo, wọn á ní babaláwo náà máa fi yàn sówó. Babaláwo, ìyàtọ̀ tó wà láàrin oníṣègùn àti babaláwo pọ̀ gan. Àti sọ láìmọye ìgbà lórí ìkànnì yìí. Ìyàtọ̀ ń bẹ láàrin oníṣègùn àti babaláwo. Babaláwo míì nílẹ̀ Yorùbá tó ju orí mọ́ wa yìí lénìí, ó lè má mọ, ó lè má fi ọwọ́ rẹ̀ gún ọṣẹ papọ̀ báyìí tí ilé ó fi sú. Ó lè mọ oògùn kó má ráyè ẹ̀. Ìmí yìí ráyè so oògùn láàrin oṣù kan, ó lè má fọwọ́ kan pàǹdà nǹkan papọ̀, a fẹ́ jó nǹkan. Nítorí pé iṣẹ́ babaláwo yàtọ̀ sí iṣẹ́ ká máa ṣe ìṣègùn. Ètùtù la fi máa ń yan. Ẹni bá ń ṣètùtù náà ń pè ní babaláwo, tó mọ bá àti tù, bá àti bà, bá àti ṣètọ̀sẹ̀. Àwọn ni wọ́n ń pè ní babaláwo, àwọn onítọ̀sẹ̀. Kì í ṣe ẹni tí ń jáwé tí ń jégbò. Ẹni tí bá ń jẹ́wé tí ń jégbò ò lè ráàyè iṣẹ́ babaláwo láéláé. Kó ná ojókòó kó wá máa pé ẹnìkan babaláwo mi lè má dá yàn méjì méjì lóhùn súlẹ̀. Nígbà tí wọ́n bá gbé critical case wá tó sì fẹ́ yanjú ẹ̀, ibẹ̀ ni ó wà tí ilé ó fi sú. So ìyàtọ̀ tó wà láàrin wọn nìyẹn. So ọ̀pọ̀ ọgbà tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n ní babaláwo ni, babaláwo ni, babaláwo ni. Débi pé even àwọn tí ì ṣe Yorùbá tí wọ́n jẹ́ elédè míì, tí wọ́n bá rí èèyàn tó bá wọ aṣọ ṣègùn sọ́rùn, wọn ò ní babaláwo ni. Wọn ò mọ ìyàtọ̀ tó wà láàrin babaláwo àti oníṣègùn. Ó wà lára ìdánilẹ́kọ̀ọ́ tí mo mú wá lálẹ́ yìí pé ẹ máa try kí ẹ máa gbé yẹ̀wò síra wọn. Tẹ́ ẹ bá débi tí wọ́n ti ń ṣiṣẹ́ awo, wọn ì ráàyè so oògùn ń bẹ̀. A máa pẹ́ kí babaláwo tó lè dáyàn lóògùn pé a so oògùn fún ọ ni. Tán pé babaláwo lẹni tí ó dífá, tífá ò wá yẹn bọ, tí wàá máa tó wá pé irú ẹbọ wo ni ká ṣe. Tífá bá yẹn bọ, kì í ṣe sáà bá pé ẹbọ ni ká rú náà lẹ́tí wá wò pé ẹbọ ó ti lẹ́bọ ni ká rú, ẹ lọ mẹ́pọ̀ wá àtẹ̀kọ́ kìkan. Ìgbà náà babaláwo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, yóò wá máa wádìí irú ntí ẹbọ ó jẹ́. Ẹ̀kọ́ ló fẹ́ gbà ní, odidi ẹdìyẹ ni ó gbà ní, ó sì máa wà, ó sì máa wà, wọ́n mọ̀ ṣètọ̀sẹ̀. Ìyẹn lásán lè gba gbogbo ọjọ́ lọ́wọ́ wọn kí wọ́n tó rí tí ó jẹ́ ohun ẹbọ. Yìí tí babaláwo fi yàtọ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ oníṣègùn ni, tẹ́ bá ti déwájú ẹ̀ pa á, bàbá, ọjà mi ò yá ni o, mo wá fẹ́ wojú tí bọ́jà mi ó ṣe máa tàyọ̀ ní, àmọ́ wọ́rí. Ẹ bá ń gbé kinní yẹn lóṣù dágbé sókè ń bẹ̀ wọn. Ọmọ ìwọ wà lẹ́kùn lẹ́bẹ̀ẹ́ lọ já ewé kinní kan wá, ewé jágbá, ewé ìjógbó, wọn ó sáré mu owó kòkò mọ́ṣẹ́ nísinsìnyí. Wọ́n ti parí ẹ̀, wọ́n bá gbé lé ọ lọ́wọ́. Tóníṣègùn nu. Torí ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ nu oníṣègùn ju babaláwo lọ. Ó wà lára bí tá a ti misconception ti ń wà, wọ́n ń dà pọ̀ mọ́ra wọn. Kò sí babaláwo yàtọ̀ sí oníṣègùn gédégbé, tọ́nà rẹ̀ jìn. Ẹ̀mí máa babaláwo kan tọ́pẹ́tọ́ tó bá ń kọdún ẹ̀ tí ẹ̀ nírí wọn nírí kan jó nǹkan, wọn ò ní dédìí ẹ̀ torí kò sáàyè. Ilé ló kún, àlejò ló kúnlẹ̀ yìí, àwọn èèyàn ń sùn bẹ̀ tí wọ́n ti dá lóhùn èèyàn jú ọ̀rọ̀ wọn. Síbẹ̀ lẹ́sìn wá ráyè pé òun fẹ́ sọ̀gùn fún èèyàn kan tó jẹ́ pé ètùtù wọn mọ̀ ṣe sáà. Ìyẹn báyẹn, mo kàn mú yẹn wá láti fi ṣe ìtanràn àwọn tí ń pe oníṣègùn ní babaláwo. Eléyìí tó wá pàtàkì jùlọ nínú eléyìí tó wà ńlẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé bàbá ọmọ tí wọ́n fi ṣẹ́, tí wọ́n fẹ́ fi ṣẹ́só, tí wọ́n pa ńlọrin yìí, bàbá rẹ̀ náà sọ, bàbá rẹ̀ sọ̀rọ̀ láwọn ọ̀rọ̀ tó lè jẹ́ kéèyàn ó bomijé lójú nípa ọmọ rẹ̀. Ẹ jẹ́ kí n fi ohùn bàbá rẹ̀ ránṣẹ́ sórí ìkànnì yìí kẹ́ lè gbọ́ tí bàbá yẹn sọ.
Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó kàn àwọn remaining parts kan la kàn rí, and àwọn police take picture ẹ̀ pẹ̀lú àwọn evidences tí wọ́n rí. Fóònù ẹ̀ méjèèjì ó wà ńbẹ̀, bàtà ẹ̀ ó wà ńbẹ̀. Mo dábẹ́ kíní lélẹ̀ tọmọ mi gán tọ́ níbi ọwọ́ tí wọ́n rí lélẹ̀ yẹn náà ló sì wà ńbẹ̀. So they took his picture with the evidences.
Orúkọ mi ni Ibrahim Lawal Adefalu, tí mo jẹ́ bàbá Hafsat Lawal Yetunde Adefalu, tí a discover lánàá ní ọjọ́ Jímọ̀ wípé alfa kan, Abdulrahman lórúkọ rẹ̀ ń jẹ́, ó ṣekú pa nílùú Ìlọrin. Ní ọjọ́ Monday, a ṣe ìkómọ kan ní ìta wa níbí, tó jẹ́ àwọn neighbor wa ni wọ́n ń kómọ. So ìyá ọmọ yẹn dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ọmọ ti tèmi Hafsat yìí. So bí ọmọ mi ṣe darí ibi tí ó ti ń manage ní private school tó ti ń manage, ó dẹ̀ ti sọ fún mi pé àwọn ní ìkómọ yẹn bí 6 days ago before the date. So ó ní àwọn lọ síbi ìkómọ. Lákọ̀ọ́kọ́ wọn lọ bá ọmọbìnrin yẹn dáná. Later wọn padà wálé, ó wá múra, ó dẹ̀ wá sí ìta níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkómọ náà. Ṣùgbọ́n tó tó bí wákàtí 2 lẹ́yìn ìgbà tí ó wá síta, ó wá síta níbi 2:30. Ìgbà tí ń tó bí wákàtí 2 bíi 4, 4:30, màmá ẹ̀ ń láti wá sí àárín agboolé wa níbí, ó fẹ́ kí woman kan tí ọmọ tiẹ̀ náà bímọ. Wọ́n wá ní ìyá yẹn wà pẹ̀lú ìyá ọkọ ọmọ tí ó ń kómọ ní ìta níbí. Tó wá ní kóun wá wò níbẹ̀ kóun kì í. Bó ṣe débẹ̀, ó rí i pé nínú àwọn àwùjọ àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ wà níbi ìkómọ yẹn, ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. So ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. Ìgbà tó di pé ó rí pé ọmọ yẹn ò sí láàárín wọn mọ́, ó béèrè ẹ̀ lọ́wọ́ àwọn yòókù ẹ̀ pé ibo ni Yétúndé wà? Wọ́n ní nísìn náà ni ó gba call tó dìde pé òun fẹ́ débì kan yìí. Kódà oúnjẹ tí wọ́n serve ẹ̀ kò lè jókòó jẹ, ó ṣà ń ṣe wéréwéré ló fi dìde lọ. Ìyá ẹ̀ wá dé inú ilé, ó ṣàsọ fún mi pé ọmọ yìí pé òun ò bá níta láàárín àwọn ìyókù ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Mọ̀ ní àfihàn ló lè lọ tí ò dágbére fún wa, kò síbi tó máa ń lọ tí ò kì í dágbére fún wa. So bó ṣe di pé mo ṣáà try nọ́mbà rẹ̀ nìyẹn. Mo rò pé ọ̀rọ̀ ìdìde rẹ̀ ní bí ó ti tó bí between 20 and 30 minutes. So mo ṣáà try nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ dẹ̀ ring. Mo suspect pé by nǹkan tó ṣẹlẹ̀ lánàá, mo rò pé ọmọkùnrin yẹn náà ní ò jẹ́ kó gbé call, àbí kó já sí pé ó ti ṣe é ní sùtà, kó já sí pé bóyá fóònù yẹn ring, so kò rí gbé lọ́dọ̀ ẹ̀. Bá ní mo ṣáà ń bínú pé báwo ni ọmọ ṣe tún lè má gbé call mi, kì í sábà ṣe bẹ́ẹ̀. Tí n bá pè, ó máa gbé call mi lọ́wọ́ kan ni. Tó bá dẹ̀ rí call mi tí ò bá rí gbé, á pè mí padà. Tí ò bá lówó lórí ẹ̀, á flash. Mi rí flashing títí, mo ní ó dé, ok, tó bá dé, ó máa wá bá mi. So ìgbà tó di bí 6:30 to 7 ni màmá ẹ̀ tó rán mi létí pé ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, àmọ́ rí ọmọ yìí. Mo ní ah, báwo ló ṣe wá jẹ́? Bá tún tún nọ́mbà ẹ̀ mú, mo tún tún dial. Ìgbà tí màá fi dial ní around that 7, ó rí pé fóònù ẹ̀ ti wà switch off. So bá a ṣe rí call ẹ̀ pè mọ́ nìyẹn. Ah, a sàn wonder pé ọmọ tó yẹ pé òun àti ìyá ẹ̀ wọ́n ṣàwàdà nílé kó tó di pé ó jáde nísìn, kí ni nǹkan tó wá lè ṣẹlẹ̀? Kò báwọn àbúrò ẹ̀ jà kálá bá wí ni, kò ṣe àwa náà ká ní ìbáwí ló ń sá fún. Òkè ẹja ní sùúrù, bọ́yọ̀ kan náà àwọn ọ̀dọ̀ àwọn sister mi ni ó lọ, àwọn tí wọ́n wà nílọrin. So mo ṣáà ní sùúrù pé màá rí call tó náà mi rí wọn láti pè wọ́n ẹ ló, kí nìkan tí ń ṣẹlẹ̀ ní ìrí Yétúndé ní ilé wọn ni. À níbo ló lè wá lọ? So bí kálukú náà ṣe bẹ̀rẹ̀ sí bá wa ní ládùúgbò nìyẹn. Kódà ọmọkùnrin tí ó ń fẹ́ tó dàbí àfẹ́sọ́nà ẹ̀ tó sọ fún wa pé tóun fẹ́ fẹ́ nìyí, a ti sọ fún un pé kó sọ fún ọmọ náà kó yọjú sí wa ńlé, léyìí tó fi hàn wáyé pé ní a ti kì í ṣe pé kò sí mọ́fẹ́ lágbájá àbí fẹ́ lágbájá ń bẹ̀ ta lè ní náà ló lè kù ní nílé. So gbogbo àná àti boy náà, ọmọ àdúgbò náà ni boy náà, Lukman by name, gbogbo àná àjọ ń ṣe alamí ẹ̀ káàkiri lálẹ́ ọjọ́ yẹn. Àṣà ní òkè ẹja ní sùúrù dàárọ̀, bóyá ó pẹ́ níbi tí ó lọ, ó lè padà darí sọ́dọ̀ àwọn ọ̀kan náà àwọn sister mi náà pé ó máa rán wọn lẹ́lẹ́bẹ̀ẹ́, torí ẹ̀ náà máa ń wáyé bẹ́ẹ̀, tọmọ bá ṣẹ̀ àṣà wá wọn tí ó bá bẹ ẹ̀bẹ̀. So títí àárọ̀ oorun yẹn sùn náà mọ́jú, tá a bá ti gbọ́ wọn ẹsẹ̀ lóru báyìí, táwọn ọlọ́dẹ wa gan bá ń kọjá, àárọ̀ pé òun fẹ́ wá kalẹ̀kùn ni. Ìgbà tó di láàárọ̀ tá a rí, mo ṣáà gun ẹ̀, wọ́n ti sọ fún daddy wa ní old man mi lókè pé awáyé tó dé ní alẹ́ àná àárí kankan, àwọn náà ṣáà wá sálẹ̀ láàárọ̀, kí ló ṣẹlẹ̀? Àní òkè, kí ni nǹkan tí a rò pé a lè ṣe? Wọn á ní òkè, a lọ sọ fún, a lọ sí police station. Àwọn aláṣẹ sọ fún wa lọ sí police station. Àwọn advice wa, wọ́n ti ṣe chairman PCRC rí ní Sùúrùlérè B division pé ó máa tó bí 24 hours wọ́n tó lè declare ní missing, pé ká jẹ́ ó pé bí 24 hours. Tó bá pé 24 hours, tá a bá wá gbọ́ mọ̀ pé ẹ̀, so a lè wá lọ sí police station nígbà yẹn. Ṣùgbọ́n tó di bí 24 hours, bí between 4, 4:30, tó bá ṣe gbéra ní a bá lọ sí C division of Nigerian Police ní ọjà ọba. So àdẹ̀bá the woman on the counter, a sọ fún wọn pé nǹkan tí ó ṣẹlẹ̀ rí pé a fẹ́ report to missing girl. Wọ́n wá ní ó ti tó gbà wá ní báyìí, ó ti pé bí 24 hours. Wọ́n á ní òkè, àwọn náà wọ́n advice wa pé ká ṣe tracking. So tracking tá a wá ṣe yẹn, òun ló bí bó ṣe di sọ fún wa tọ́.
Àmọ́ nǹkan tá a lè ṣe, á sàmọ́ pé Ọlọ́run bẹ, ìjọba náà dẹ̀ wà. So èrò wa òun náà ní pé bí a ṣe máa rí ìdájọ́ òdodo gbà, kíjọba bá ṣe gbogbo tí wọ́n bá lè ṣe within their capacity láti rí i pé a get judgement lórí ọ̀rọ̀ ikú ọmọ wa yìí, Hafsat.
Tó ẹ rí i pé ibi tí wọ́n parí ọ̀rọ̀ yẹn sí ni judgement. Wọ́n ti gbé case sí ọwọ́ ìjọba Ìlọrin, ìjọba Kwara. Tí ìjọba tí irú case báyìí tó bá jẹ́ tó jẹ́ case ìpànìyàn báyìí, tó bá ti lè dọ́wọ́ ìjọba, ìjọba federal náà ó ti tẹ́wọ́ gbà á. Ó di kí IG ó mọ̀ monitor bí case yẹn ṣe ń lọ. Ṣùgbọ́n ẹja abira wa léèrè, àwọn ọmọ orílẹ̀-èdè yìí, láwọn arapa nǹkan tá à ń pariwo tí ń jẹ́ ìṣòro nílùú tá a wà nú rẹ̀ yìí, ibẹ̀ là ń bá a lọ yìí. Ṣé àwọn ọlọ́pàá ó ṣe yìí náà, ṣé wọn ó ṣàṣeyọrí lórí ẹ̀? Gbogbo case murder case tó wà ní Nàìjíríà pátá, ọlọ́pàá ó fa case jáde. Ṣùgbọ́n ẹ jẹ́ kí case ó dé ọ̀dọ̀ àwọn ọ̀gá ọ̀gá ọlọ́pàá tán, ẹ̀ẹ̀kan ní gbọ́n nǹkan kan mọ́ ni. Ikú Mohbad wà ń bẹ̀ látijọ́ tí Mohbad ti kú láti 2023, wọn ò rí di case ndò ní, wọn ò tí ì sin ọmọ yẹn. Mohbad sì ń bẹ lórí ibi tán gbé sí, wọn ò bọ́ mọ́lẹ̀ torí pé ìjọba sì ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Ìjọba Nàìjíríà nu o. Ẹ wojọ́ tí wọ́n ti pa ọmọkùnrin kan tó lọ ṣe masters ní Ifẹ̀, tí Adédoyin ti ṣekú, tí mọ́jà sọ pé Adédoyin ló ṣekú pa, tí òfin tí wọ́n ti dájọ́ pé Adédoyin ló pa, pé ẹni bá dẹ́ pààyàn, kí ni kí wọ́n ṣe fún, kí wọ́n pa òun náà padà. Ẹ dákun, ẹ bá bèrè lọ́wọ́ ìjọba, kí ló ṣe tí Adédoyin tó wà níbi tí tó ń jàmàlà, tẹ́ ń gbádùn níbi tó wà, tá àti ìgbọ́ pọ́n lórí ikú Adédoyin? Clifford Orji wà ń bẹ̀ o, ló ní ìrànràn oríṣiríṣiríṣiríṣi àwọn criminal cases tó jẹ́ pé condemn ló yẹ kó jẹ́. Kidnappers, ẹ wọ Evans, ẹ kàn tó rí wọn tí wọ́n tún mọ̀ yan, ojú wọn tó tutù lẹ́yìn fún mọ̀ pé eléyìí ò ju ẹni tí tíjọba ń dí pẹ̀lú lọ́wọ́. Ìtí ń ba everybody ló lẹ́rù nu lọ́rọ̀ orílẹ̀-èdè yìí. Ǹjẹ́ ọmọ Afúsátù tí bàbá rẹ̀ fẹ́ máa ké yìí, ǹjẹ́ ọmọ yìí náà, ǹjẹ́ yóò rí ìdájọ́ òdodo? Gbogbo ẹ̀yin èèyàn, ibi tẹ́mi ń lọ lèmi dé yìí. Ìdájọ́ òdodo, ibi tíjọba Nàìjíríà á sínú. Ọlọ́run jọ tí wàá ti wà ń lu yàrá òótọ́ lẹ́nu ìjọba rí. Ìjọba ìlú yìí, wọn ò ní òótọ́ kọ́bọ̀. Iná ẹ̀rí ṣe, ètò ààbò kò ní túmọ̀. Kí ló fà tó jẹ́ kí n máa pariwo ètò ọ̀rọ̀ justice lórí ọ̀rọ̀ ọmọ yìí? Ẹ jẹ́ ń sọ pàtàkì ibẹ̀ fún yín lénìí. Ìlú tẹ́ ẹ bá ti rí tí ebi bá ti pọ̀ jù fáwọn èèyàn, téèyàn bá jí tó yẹ pé yóò kàn jí, yóò kàn máa rìn lọ, kò níbi tí ń lọ tí ń rè, ní irú ní ìpànìyàn báyìí tí máa wáyé. Because àwọn ọ̀dọ́, ewu adúrò ọ̀dọ́ tó wà lórílẹ̀‐èdè yìí, ọ̀dọ́ pọ̀ ju àwa tá a ti dàgbà lọ. Ẹ wá wo iye àwọn ọ̀dọ́ yìí, àwọn náà fẹ́ ṣe nǹkan rí, àwọn náà rá àwọn òbí wọn tí wọ́n ń wá omi ẹkún mu lójoojúmọ́ lórí àtijẹ àtimu. Bó o làwọn ọmọ yìí ò sí ní máa ṣe ẹsẹ̀ gbé pẹ̀lú òórùn àjò báyìí? Kápẹ́lẹ́ ilé ìṣe ó ṣe tiẹ̀ successfully ni, yóò sọ fọ́ọ̀rẹ́ rẹ̀ kan pé ìwọ náà jẹ́wọ́ ọmọ kan kọ́ lùngì lórí tí wọ́n náà ṣe nǹkan tó fún ọ táyé rẹ̀ ó nítumọ̀. Ibi tí information ó ti máa lọ́nu. Torí ẹ̀ la ṣe ní kí ìjọba ó dájọ́ òdodo ní kíákíá lórí eléyìí, so that àwọn ọmọ mi ò ní gbérù gbèsè yìí. Ní Abẹ́òkúta yìí, níbi 2 or 3 years ago, àwọn kan láwọn rí information kan lórí Facebook ni wọ́n fi lu ọmọbìnrin kan pa, tá kó gbogbo egungun ẹ̀ àti orí àtagbárí ẹ̀, wọ́n kó sínú báàfù, inú báàfù náà wọ́n kó sí bíi tewúrẹ́ lọ́dún náà lọ́hùn, tán láwọn fẹ́ fi lọ́ọ́ fi ṣoògùn owó àwọn táwọn rí lórí Facebook. Níbo níjọba gbé ẹjọ́ yẹn náà gbàdùn ní táwa ń bẹ̀? Ẹ bèrè lọ́wọ́ ìjọba, ẹ níbo ni ẹjọ́ náà bó ló end sí? Ẹ wo tọ̀rẹ́ tó lọ kí ọ̀rẹ́ rẹ̀ nílé tó ọkọ tí tọkọ-tìyàwó ọkọ tí wọ́n lu pa. Abẹ́òkúta náà lélẹ́yìn náà tó ti ṣẹlẹ̀, tí wọ́n lu ọmọbìnrin yẹn pa, tí wọ́n gé kélekèlé nínú yàrá àwọn yàrá kan tó ń gbé. Ibi tí ìpọ́njú bá ti pọ̀ jù, gbogbo orú nǹkan tẹ́ ẹ̀ máa rí rèé.
Ìjọba ò wá ojútùú sí ọ̀rọ̀ aráàlú. Ìjọba ò wá tó ní mójútó eléyìí tó bá jẹ́ criminal case tán bá tún gbámú kán tẹ̀ fi irú ẹni bẹ́ẹ̀ jófin, sódà àwọn èèyàn ò lè bẹ̀rù ẹ̀ tún ní rí jófin kò ní sí. Irú Abdulrahman yìí, ó yẹ kí wọ́n wádìí ẹ̀ dé kóńgó, nítorí pé tẹ́ ẹ bá rí bó ṣe yanjú ọmọ yẹn, èyí ó mọ̀ pé eléyìí ìjẹ́ ti ń ṣe tí fi ń jẹun nu, torí kì í ṣe pé bí ń pa eléyìí ń dán. Tẹ́ ẹ bá rí àwọn agbádá tí ń jù ní gbogbo àwọn nǹkan tá à ń wò online, òun gán gbádùn ju gómìnà Ìlọrin lọ, gómìnà Kwara ní Abdulrahman. Tẹ́ ẹ bá rí mọ́tò nìkan ni wọn ò sóò fún wa pé n ti ń gùn bọ́, tẹ́ ẹ bá rojú rẹ, ojú rẹ tutù bọ́bọ́ ni. Iṣẹ́ tí ń ṣe tí fi ń jẹun rèé. Ibì kan sáà ni ti ń rówó, ibì kan sáà ni ti máa rówó tí fi ń ṣe gbogbo àwọn ètò tí ń ṣe. So abẹ́jọba, àṣìbẹ̀yìn aráàlú náà, tó bá dẹ̀ jẹ́ pé ìjọba ò bá nílẹ̀ mójútó ètò ààbò ní wọ́n lè wáyé làbẹ́ ẹ̀ ní rí ìlú yìí tó ẹ̀ tètè sọ fún akóníkálukú bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ kásákòkun tó lu gbogbo èèyàn ń gi lórí tán tí wọ́n fi sọṣẹ́. Ìdí rẹ̀ ló mú mi ṣe program tí mo ṣe lálẹ́ yìí, because a ti ń rí àwọn irú nǹkan báyìí ọjọ́ ti pẹ́ tá àró àrí káfíkẹ́fì yẹn jófin lórí ẹ̀ títí dòní tá à ń sọ̀rọ̀ yìí, títí dòní tá à ń sọ̀rọ̀ yìí. Ilé ìtẹ́bà tó rí tó yẹ kó jẹ́ ìjófin ẹ̀ tó rí pé ìjọba ní tó fẹ́ máa ṣáìdì ẹni tó pààyàn, wọ́n tún máa wá bí wọ́n ṣe kọ́ lọ́fìn case yẹn tó fi favour apànìyàn. Òun ló pọ̀ jù. Case Mohbad wà ń bẹ̀, à ń rọ́wọ́ ìjọba ń bẹ̀. Case Evans, kíjọba máa mú Evans wá pé ó ti ronú pìwàdà, ìjọba ní sọ fáwọn aráàlú o, ẹni tí ń jìyàn gbé, tí ń pa àwọn èèyàn tó bá gbé, ẹ̀yin lẹ́ wá ń sọ fún wa wípé ó ti ronú pìwàdà. Ìjọba Nàìjíríà ṣe ti ń rí? Torí ẹ̀ mo ti sọ pé lórí ọ̀rọ̀ ọmọ yìí, káwọn èèyàn má dákẹ́, torí tó bá yá ṣe ẹ̀ka tó pé rí i pé Abdulrahman ó surface after 5 years lẹ́wà tó rí pé wọ́n ní kóòtù wọ́n ṣẹ̀ṣẹ̀ parí case ẹ̀ ní case apààyàn, kí ló ní kó máa wà custody lọ for long? Irú àwọn cases báyìí yẹ kí yanjú ẹ̀ pápápá kó kúrò ńbẹ̀, sódà àwọn míì náà fi ṣàríkọ́gbọ́n pé táwọn bá gbèrú gbèsè ṣe pé àwọn ọmọ kéékèèké ló ń dán àwọn nǹkan yìí wò lẹ́nu tó mẹ́ta yìí. Àwọn tí èjì wọn tán young, àwọn náà ń dán wò jù. Ìdí nìyẹn tẹ́ ẹ̀ bá dẹ̀ fẹ́ nìkan jófin, ẹ̀rù ò ní bà wọ́n. Wọn la ṣe ń plead síjọba, ẹ wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ àwọn nǹkan báyìí. Jẹ́ ẹ̀yin náà dẹ́kun gbogbo policy wèrè tẹ́ gbé sáàárín ìlú lẹ́nu ọdún ìta bọ́ sínú ọdún yìí, lot of things ló tún ti rise lọ. Àwọn èèyàn kan dá sí yín la, wọn ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ pé tó bá wù yín ẹ tún ṣe, ó bá dẹ̀ wù yín ẹ bàjẹ́. Olórí ibú wọn tá a tún máa gbọ́ lẹ́nu wọn ni pé wọ́n tún ti ń wá 2027 kiri. Ìṣẹ́lẹ̀ kan sọ̀rọ̀ bí ilé ìta wà nù rẹ bá sí bí ó ṣe níyànjú, àìrí yẹn yanjú ọ̀rọ̀ 2027 lẹ́ ń bá kiri. Kọ́lọ́ ṣàánú wa kó gbà wá lórílẹ̀‐èdè yìí. Ibi tá a kíra wa bọ̀ nù o, ibi tá a wà ọmọ orílẹ̀‐èdè kíra wa bọ̀ lóhun. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́n tọ̀rọ̀ ọmọ yìí náà sọ, òun náà rí nǹkan kan sọ, ọ̀rẹ́ ọmọ tí wọ́n pa.
Orúkọ mi ni Falilat Abdulhafiz, tí mo jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Yétúndé Lawal Hafsat. A jọ parí iléèwé papọ̀ ní ọdún 2023 ni. Kódà ó ṣẹ̀ṣẹ̀ gba èsì result rẹ̀ ní oṣù tó lọ, January, ló ṣẹ̀ṣẹ̀ gba result rẹ̀ jáde. Ọ̀rẹ́ tèmi ló jẹ́, a sì jọ wà ní ibi ọmọ yìí náà ni kó tó di pé ó lóun ń jáde. Kódà a jọ dá iná ìyá ọlọ́mọ tán kó tó di pé a jọ wá wá síbi ìnáwó. A jọ gbẹ́jọ́ tán, tá a ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán. Ó kú ká jẹun, ló lóun ò lè dúró jẹun. Wípé òun ń kánjú, òun ń lọ ibì kan lọ́jọ́ yẹn tó fi wá jáde. Ìpò ẹ̀ náà ni mummy rẹ̀ béèrè lọ́wọ́ tèmi pé níbo ló wà. Mo sì ló lóun ń jáde ni. Tó wá di pé ó di alẹ́ ọjọ́ òun tó wá ní kì í tí ì wọlé, tá a fi wá ń wá kiri láti ìgbà náà títí di àná tí mo wá gbọ́ wípé wọ́n ti rí Yétúndé, àmọ́ òkú rẹ̀ ni wọ́n rí. Wọ́n ní lágbájá Abdulrahman láti ibi ìsìn ọmọ ìsàlẹ̀ kòtò ló ṣekú pa á. Kí wá ní òkú rẹ̀, níbo lòkú rẹ̀ wà? Wọ́n ló lóun ti òun ti ó ti bọ́jà rẹ̀, gbogbo part rẹ̀, wọn ò rí ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ mọ́. Díẹ̀ náà ni wọ́n rí nínú àwọn ẹ̀yà ara rẹ̀. A sì wá bẹ orílẹ̀-èdè kán dákun, torí àìmọye ẹjọ́ tá a ti gbọ́ báyìí lóríṣiríṣi case tí kò níyanjú.
Ṣé ń gbọ́?
Ọkùnrin padà sọ ẹni náà lẹ̀ tí ó tún padà mọ́ rẹ̀. Wọ́n bá wa wá justice fún Hafsat, torí tí nǹkan báyìí bá sì ń ṣẹlẹ̀, tẹ́lẹ̀ bá tún jáde, yóò tún continue wà rẹ̀, yóò tún fáwọn míì náà ní agbára àti pé ẹ̀bẹ̀ nìkan ló wo eléyìí tó mú jẹ gbé, eléyìí náà tún mú jẹ gbé. Kán dákun, kán bá wa wá justice gidi fún un. She deserves justice because kò kí ń ṣe ọmọ burúkú, kò kí ń ṣe ọmọ tó máa ń rìnrìn kúrin, kò kí ń ṣe ẹni ẹgbẹ́ ẹgbọ́n kan tí daddy ẹ̀ gbọ́ wípé kò kí ń pẹ́ níta tí ó fi wọlé padà. So definitely kò kí ń ṣe nǹkan, kì í ṣe ìfẹ́ inú rẹ̀ ó fi jáde lọ́jọ́ yẹn. Kò kí ń ṣe ọmọ tí ó jáde nílé tí ò ní sọ wípé ibi báyìí ni òun lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa wá justice fún Lawal Hafsat Yetunde Adéfáyọ̀. Orúkọ mi ni Falilat.
So ṣe ti gbọ́n tọ́mọ yẹn, ọmọbìnrin yìí náà sọ tó jẹ́ ọ̀rẹ́ Yétúndé? Ṣe gbọ́n tọ́rẹ́ rẹ̀ náà sọ? Ọmọ ìjọba Nàìjíríà, abẹ̀yìn ni a tó rọ̀ yín lẹ́ẹ̀kan sí sẹ́, ẹ bá wa wá justice fún Afusa, Afusatu Yétúndé. Ẹ bá wa wá justice fún un. Ẹ má jẹ́ kí ikú tiẹ̀ náà ó dàbí ikú Mohbad. Ẹ má jẹ́ kí ikú rẹ̀ ó dàbí ikú àwọn tí Evans ti pa, tẹ́wá dèdè tí Evans wá ń rìn kiri nínú kóòtù láti ọdún yìí. Ẹ má jẹ́ kí ikú rẹ̀ ó dàbí ikú Adégòkè tí Adédoyin pa nílé Ifẹ̀. Ẹ má jẹ́ kí ikú Afusatu Yétúndé, ẹ má jẹ́ ó dàbí tàwọn ará Abẹ́òkúta tí wọ́n mú ọmọ kékèké méjì, tí wọ́n lu ọmọbìnrin ọ̀rẹ́ wọn pa, tí wọ́n kó nínú kòtò táwọn fẹ́ fi lọ fi ṣoògùn owó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe ti pé ìjọba Nàìjíríà, àwọn èèyàn rí aburú kà sí yín lẹ́sẹ̀, wọ́n rí aburú kà sí yín lẹ́sẹ̀ gan. Eléyìí tí ò bá yẹ kẹ́ ran yín mọ́ lẹ́wàá ran yín mọ́, bíi kẹ́ mọ́ wàbọ̀n tẹ́ fi pa Sunday Igboho kiri, àwọn nǹkan tí ò nítumọ̀. Sunday Igboho pààyàn, ẹ̀yin lẹ ń wá ẹ̀mí Sunday Igboho. Àwọn tó pààyàn tá a fà lé yín lọ́wọ́, àwọn ni wọ́n yan fanda tá à ń rí láàrin ìlú káàkiri. Sunday Igboho tí ò wá pààyàn ń lẹ̀ ń lé kiri tẹ́ fẹ́ gbẹ̀mí rẹ̀. Ìdí nìyẹn tá a ṣe ń sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pé ẹ má sàsùnpìyè. Ìjọba Nàìjíríà yìí ṣèjọba gbogbo wa o, ìjọba àwọn ara wọn, ìjọba àwọn ara wọn ni wọ́n ń ṣe. Àwa yòókù ní ká má sàsùnpìyè. Tẹ́ ẹ bá dijú kan báyìí, ẹ là kan lẹ̀. Bọ́rọ̀ Nàìjíríà ṣe gbanú o. Ẹ sì ṣe wọ́nì fáwọn ọmọ yín obìnrin kan yé jáde ìjákújá kiri mọ́, torí ilẹ̀ Nàìjíríà gbẹgẹ́ báyìí, ó gbẹgẹ́. Ṣe rí i pé ọmọbìnrin ló pọ̀ jù? Tẹ́ bá gbogbo December ń bí báyìí, àwọn tó ya wèrè nínú àwọn ọmọbìnrin ló pọ̀ jù tí wọ́n fi rìn ní contract wọn ní December náà, tó ti bọ́ sí February báyìí. Ikú ló kù tán tó fẹ́ ń lọ àwọn ọmọbìnrin. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ẹ ràn wá lọ́wọ́. Ìjọba orílẹ̀-èdè yóò ṣetán láti gba ọmọ orílẹ̀-èdè yìí là níbi kankan, nínú ibi ni o, yálà nínú ibi ni, yálà wọ́n ní court case ni o, yálà wọ́n ní anything ni o, tó bá ti lè involve ìjọba, ìgbàgbé, wọn ò ní rí ìdájọ́ òdodo. Ìdí rẹ̀ la ṣe ń béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá ní gbogbo ìgbà pé tómìnira bá bọ́ sọ́wọ́ ọ̀ràn Yorùbá, sáwà máa wúra wá ran bí tá a mọ lé bàbá rẹ̀, tá a sì mọ orúkọ tí bàbá rẹ̀ ń jẹ́, sáà ní lọ wọ́ọ̀dì wọn lé wọn pé tọmọ yín ṣe yìí kò bójú mu, kò bójú mu. Ìdí rẹ̀ tá a fi ń pariwo rẹ̀ gbọmọgbọmọ o. Ọlọ́ọ̀bá ò ní jẹ́ àṣìṣe o. Àwọn ọmọ wa ò ní rìnnà sí owó, ò ní sílẹ̀ tẹ́ o. Tó ọ̀rọ̀ tiwa ò ní jù bá ń lọ lórí ọ̀rọ̀ Tony Hafsat. Àwa bẹ̀ yín, ẹ̀yin ènìyàn mi, pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ wa tá a ti gbé síwájú yín. Ọlọ́ọ̀bá láàánú yóò mọ bẹ́yìn náà à ń dún ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ tí yín náà ò ní dàrú o. Ẹ ṣàánú àwa pẹ̀lú ìrìnàjò tá a fẹ́ rìn. Ẹ̀rù tiẹ̀ ń bàyàn gan láti torí bọ̀ wí kankan sìn pẹ̀lú gbogbo eléyìí tá à ń gbọ́ yìí. Ká mọ́ kọ́ lọ ṣàánú wa. Ṣùgbọ́n wẹ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run máa fà wá ṣe, yóò máa fún ìrìn wa, yóò máa fún arìn. Gbogbo ẹni tó bá fẹ́ ràn wá lọ́wọ́ lórí project tá a gbé kalẹ̀, ìrìnàjò wa láti lọ sóńdó ní ààfin bàbá wa Òṣèmàwé, àti lọ sí ààfin bàbá wa ní Àgọ́ Ìwòyè, àti lọ́dọ̀ bàbá wa Ọwá of Ìwòyè Ìjẹ̀ṣà, Ẹ jọ̀ọ́, ẹ dákun, a bẹ̀ yín ni, ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀, ẹ ràn wá lọ́wọ́ kí ìrìnàjò lè bá a kẹsẹ̀ járí la ṣe ń tì sí yín pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀. A fẹ́ kó jásàkújà, a fẹ́ kó jẹ́ pé bá a ti bẹ̀rẹ̀ ìrìnàjò yẹn náà la fẹ́ parí ẹ̀. Òun ló fà á. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ọlọ́ọ̀bá láàánú yóò máa ti ẹ̀yin náà lẹ́yìn. Ẹ ràn wá lọ́wọ́ lórí project yẹn. Iyekíye àkọyekíye. Gbogbo àwọn tọ́lọ́run dẹ̀ ti rán tán ti nawọ́ sí wa àti fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àtọ̀sán àtòru tiwọn náà, Ọlọ́run ní gbòde ọ̀sán lọ́wọ́ wọn, kò ní dàní àjò wọn rú o. Ọlọ́run máa bá wa wà pẹ̀lú yín bí gbogbo tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ ń tẹdùmọ̀rè. Ọ̀rọ̀ wa kò ní jù báyìí lọ. Ó tún di lọ́la tá a máa mú àkọ́tún ètò míì wá.